Culture begins from what we wear and from our language. Bí mo ṣe sọ pé Èkìtì pé kò sí ẹni tó bá sì máa wò pé ibo ló ti wá, wọ́n á sì mọ̀ pé Àwórì là. Mo fẹ́ bẹ̀ wá wípé ibi tí cultural imperialism yẹn ti dé, tí èèyàn bá fẹ́ sọ Yorùbá láwùjọ báyìí, ó dẹ̀ máa look inferior, as if when you speak your own mother language, you are inferior to others speaking English. It is not like that. Ẹ jẹ́ kí a kọ́kọ́ mú láti bẹ̀.
As Governor of Ogun State, I wish you a highly impactful and successful conference as we gather to honor our past and envision a transformative future. Once again, please accept the assurance of the Governor, highest regard as always. Very sincerely yours. Signed by Prince Dapo Abiodun, CON, Governor, Ogun State. Thank you very much.